Hello. Let's talk about an amphibian called frog. Many people don't even know the difference between the frog and the toad. But generally speaking, in Yoruba, because I'm leading this to a proverb, and at the end of the day, I like to draw out some lessons from the proverb that I will eventually share here today. In Yoruba, the toad is Ọ̀pọ̀lọ́ and the frog is Àkèré. The skin of the toad, Ọ̀pọ̀lọ́, is dry and somehow scaly, while the Àkèré, the frog, is usually wet. The skin is usually wet and it's not as scaly as the skin of the toad. The limbs of the frog, the Àkèré, are longer. When I say limbs, I mean the arms and the legs. The arms as the upper limbs and the legs as the lower limbs. The limbs are longer, and that helps the Àkèré, the frog, to leap. The limbs of the toad are shorter, so they are only able to hop. The Àkèré is edible. People eat it as meat. But because of the size, you can't cut it into parts like chicken or turkey or goats. So I think they only remove the head. I can't remember. I'm not sure whether they remove the head, but either they remove the head or they don't remove the head. The Àkèré is added to the soup whole. It goes whole into the soup. It goes into the soup whole. You don't cut it into parts. And so that leads us to the proverb that I have come to share with you today. The Yoruba would say, Àkèré, ó ní kàkà k'oun má dunbẹ, tapa-titan òun ló máa lọ sí. Meaning, the Àkèré has spoken that rather for it not to be adequate inside the soup, all of its limbs shall be sacrificed. The Àkèré has declared, has posited, has boasted, has submitted that rather for it not to be adequate in the pot of soup, all of its limbs shall be sacrificed. It will rather sacrifice all of its limbs to enter the soup as a whole. Àkèré ní kàkà k'oun má dunbẹ, tapa-titan òun ló máa lọ sí. Now the question is this. Who heard that when the Àkèré said so? Which language did the Àkèré speak? Who did the Àkèré say that to? Does Àkèré speak like human beings? These are the questions. And me and you know that That statement was made by those who love to eat àkèré, human beings who relish àkèré, are the author of that statement, not the àkèré. But they say it as if, oh, just to hype the àkèré. They say it to personify. Yeah, students of English will know what personification is. They say that to personify the àkèré and to make the àkèré look very important as a great speaker. So they hype, in today's language, they say they hype, they only hype the àkèré. And in the same vein, a lot of people are telling you that, oh, he doesn't like cheating. He will rather die there. They hype you. One time, he will rather than take cheating, he doesn't like others to be cheated. He will rather die there. That's the greatest gift that you've got, your life. And then some people are saying, ah, that's why I like him. He will rather die there. Don't die there, please, because of your mom and dad. Don't die there. Don't die there. Olúwa ló ní iṣẹ́ ayé yìí. Bàbá Ògúndé ti fi kọrin jọ́ sí. Ó ní Olúwa ló ní iṣẹ́ ayé, ènìyàn máa ní ránṣẹ́ rẹ̀ o. He is the maker. Oníṣẹ́ ò ní jẹ́ kó bàjẹ́. Things may be hard, things may be tough. You may even feel cheated. You may feel uncatered for. You may feel oppressed. But things would change. One thing, the only thing that is constant in this life is change. The wind of change is ever blowing. Regardless of what today looks like, there is a better tomorrow ahead of you. So don't let them hype you like the àkèré. Ah, àkèré ti ní kàkà k'oun má dunbẹ, tapa-titan ló máa lọ. It's a lie. The àkèré talks to no one. And when they say, ah, that's why I like him, he doesn't like cheating. Rather than for him to stay there and watch others cheated, he would rather die there. It's a lie. They don't like you. That's why I like him. He doesn't take cheating. If you want to cheat anybody in his presence, he would take it over, and it is a lie. That's not why they like you. You are an entertainer and they are enjoying the free entertainment. If the entertainment turns sour, they flee. So I've come to share this again today because the election comes up tomorrow. Don't die there. Please. Don't die there. There is a great future ahead of you. Don't die there. The politicians who are contesting, who are aspiring to public offices, don't want to die there. They don't want to die there. They want to emerge winners at all the levels where they are showing interest and rule, maybe serve and serve or rule, depending on the position that they are able to clinch, and enjoy life and bring life more abundance first and foremost to themselves, their wives, children, extended relatives, even before your welfare comes on the list. The welfare of themselves, they want to fulfill destiny. They want to enjoy life. They want to have more material possessions. They want to call the shots. They don't want to die there. So why do you want to die there? It is a lie. When they say, ah, that's why I like him, he doesn't take nonsense. Take nonsense and leave.
Nonsense, leave the place. There's a tomorrow. A tomorrow that will not come with nonsense. So leave nonsense where nonsense is. It doesn't take no, you don't have to take nonsense. You don't have to even have anything to do with nonsense. When anybody is doing nonsense, leave the place and go away to a place where there is no nonsense. Go and enjoy some fresh air away from nonsense. Don't try to carry the nonsense on your head. Ah, Yorùbá gbọ́n o. Yorùbá bọ̀, wọ́n ní ẹni tó bá ní òun á fọ̀dọ̀ tí ayé yìí mọ́. Àwọn àgbàlagbà ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní onítọ̀hún ni wọ́n fi ṣe ọṣẹ àti kànkàn tí wọ́n fi fọ̀, tá a sì ti rí, tá a ti rí lójú wa. Don't die there. Irọ́ ni. Tó bá ti ní àkèré ní kàkà k'oun ma dunbẹ, tapa-titan ní ò lọ sí. Ta lọ àkèré sọ bẹ́ẹ̀ fún? Àwọn tó fẹ́ jẹ àkèré ni wọ́n ń sọ bẹ́ẹ̀. Those who relish àkèré. They, in fact, if you see those who have eaten àkèré before, they will tell you that it is, in fact, I've heard from a source long, long time ago as a child that it is about the sweetest meat in this world. So it is those who relish it as meat that would say àkèré ti ní kàkà k'oun ma dunbẹ, tapa-titan ní ò lọ sí. Ta làkèré sọ bẹ́ẹ̀ fún? It is a lie. It is a lie. And the same thing when they say, I go like nonsense. Kàkà kó gba nonsense báyìí, ó máa bọ́ ṣọ́lẹ̀, ó máa jà ní. Irọ́ ni wọ́n ń tàn ẹ́ ni. Tó bá jà, tíjà bá yíwọ́, tí wàhálà bá ṣẹlẹ̀, tó bá dojú ẹ̀, wọ́n máa sá ni. Wọ́n máa fi ẹ́ lẹ̀ síbẹ̀ ni. Abánidá kì í bá ní débẹ̀. Abánidébẹ̀ kì í bá ní tọ́ràn o. Ìbò tó ń bọ̀ lọ́la yìí, ẹ jẹ́ kí kálukú kó fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé kó lè rí ọ̀la ológo. Torí ọ̀la ológo ń bọ̀ fún ọ. Bí àṣà olórin yẹn á ní ògo pọ̀ lórí ẹ̀. Olórin kan náà tún ní yóò dáa. Ìmísí, ọ̀rọ̀ ìmísí ó ń yọ sí gbogbo ẹni tí nǹkan bá le fún lónìí ní oríṣiríṣi ọ̀nà ní lọ́hùn-ún. Ẹ jẹ́ ká ní ìrètí kéèyàn máa kọ́ ẹ bá àwọn ọ̀dọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín sọ̀rọ̀ ní àsìkò ìdìbò yìí. Àwa àgbàlagbà náà ká má fi igbá ẹ̀bẹ̀tẹ̀ kan ba ògo ọjọ́ ọ̀la wa àti tàwọn ọmọ wa àti tàwọn elégbè lẹ́yìn wa bí àbúrò bí nǹkan ká má fi bàjẹ́. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ ká dìbò. Àwọn olóṣèlú tí àwọn èèyàn ń kí lẹ́yìn, tí wọ́n ń tì lẹ́yìn, àwọn ò fẹ́ kú, àwọn fẹ́ káyé túbọ̀ dùn fáwọn sí. Ó ṣe wá sọ ẹ̀mí rẹ̀ nù nítorí ọ̀rọ̀ òṣèlú. Ah, ayé ń tàn yàn jẹ o. Báyé bá sọ pé máa nìṣó máa jó lọ, mò ń wẹ̀yìn yẹn nígbà míì, ọlọ́pọ̀lọpọ̀ ìgbà irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi, mo máa kí yín o, ẹ ṣeun o. I'm enjoying your program. Very good. Kareem Tunde, thank you. God bless you. I'm grateful. You are a very valued company. Thank you. Quadri Elijah, very impressive. Thank you, Quadri Elijah. I'm very grateful. I want to end the broadcast now, and I'll see you again very soon. Bye for now.